Aláròye máa wí o.
Nítorí ìgbésẹ̀ tí Ààrẹ Tinubu fẹ́ẹ́ gbé, ó ṣeé ṣe kówó epo bẹntiróòlù tún lọ sókè o. Ní báyìí, Ààrẹ Tinubu ti ní àwọn alágbàtà epo tó bá ń gbé epo bẹntiróòlù wọ orílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun yóò máa san ìdá 15 tá a mọ̀ sí 15% ad valorem import duty, owó orí sápò ìjọba orílẹ̀-èdè yìí, bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí. Aláròye gbọ́ wípé nínú lẹ́tà kan eléyìí tí iléeṣẹ́ ààrẹ kọ lọ́jọ́ 21 oṣù kẹwàá ọdún yìí sáwọn oníṣòwò epo bẹntiróòlù lórílẹ̀-èdè yìí ni wọ́n ti sọ wípé láti oṣù kọkànlá ọdún yìí, àfikún ìdá 15 yóò gorí owó táwọn oníṣòwò ọ̀hún yóò máa san sápò ìjọba bí wọ́n bá lọ gbé epo wá látilẹ̀ òkèèrè. Ìgbésẹ̀ ọ̀hún làwọn oníṣòwò náà ti fajúro gidi sí pé ó máa jẹ́ kí owó bẹntiróòlù àti ti dísù gbówó lórí kọjá iye táwọn ará ìlú máa ń rà á lọ. Wọ́n ní pẹ̀lú àfikún tuntun náà, ó kéré tán jálá epo bẹntiróòlù kan á lé ní 1,000 náírà báwọn bá bẹ̀rẹ̀ sí ní san owó ọ̀hún fúnjọba. Àmọ́ ṣá o, àwọn kan tí wọ́n mọ ìdí tí ìjọba ṣe gbé ìgbésẹ̀ náà tí wàá ń sọ wípé ọ̀nà kan gbòógì ni láti dáàbò bo àwọn ilé ìfọpo tó jẹ́ ti ilé wa ní Ààrẹ Tinubu ṣe yẹn, àti wípé ìgbésẹ̀ náà kò ní lè jẹ́ káwọn oníṣòwò náà kàn máa gbé ọjà epo bẹntiróòlù tàbí dísù tí kò dáa wọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lójú ẹsẹ̀ tíjọba àpapọ̀ ti kéde àfikún náà ní àwọn alákòóso iléeṣẹ́ tó ń mójútó epo bẹntiróòlù nílẹ̀ wa, ìyẹn Nigerian National Petroleum Company Limited, NNPCL, ti láwọn ti bẹ̀rẹ̀ sí í ṣe àtúnṣe sáwọn ilé ìfọpo àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan tó wà lórílẹ̀-èdè yìí kí ó lè jẹ́ àǹfààní fáwọn ará ìlú, èyí tí yóò fòpin sí gbígbé epo wá látilẹ̀ òkèèrè. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.